This is money.
Ó ní ilẹ̀ kan tí mo fẹ́ tà, client sọ́dọ̀ tèmi ò lówó, àwọn ló ní client tó ní owó dáadáa.
And thank God you are now connected.
Mo já wẹ̀rẹ̀ gidi gan ni o. Mi ò nídìí èèyàn láti sọ fún mi kí n tó mọ̀ pé èmi fúnra mi mo já wẹ̀rẹ̀. Mo ṣe wàyí Akin, mo ready láti bá yé.
For goodness sake, nǹkan tó ń sọ, nítorí pé mo wá sọ fún ẹ pé ọkọ mi máa ń tọ́jú mi ló ṣe wá lọ bá ní àjọṣepọ̀.
Má sọ fún mi pé ẹ mix business pẹ̀lú pleasure together.
Ṣé ọ̀rẹ́ ìyàwó mi ò lè wá sọ́fíìsì mi láti wá ta ọjà fún mi? Mo dẹ̀ patronize ẹ̀.
Ọ̀rẹ́ ìyàwó ẹ̀, ọjà tó ń tà ní ohun tí mò ń gbọ́ yẹn.
Wọ́n ní kó wá jẹ sára, ó lọ́jọ́ wọnú jọ ṣé ìpolọ́ ní kò mú wá ní àbáta.
You better say the truth. Ilẹ̀kùn ọ̀run ti ń ṣí o.
Kí ló? Sórí ẹ pé ṣé wọ́n format brain ẹ ni?
Gbà.
O ní memory loss ni. What is your problem? Ẹ ṣe dàgbà tó yẹ kẹ́ lè tọ́ ọmọ, ṣé yẹ kọ́ ọmọ yín máa ṣe olóṣó ni?
Arákùnrin, ìrọ̀pọ̀ dàmọ̀ ọmọ ẹni tó wà wájú rẹ̀.
Àti kékeré la ti ń pẹ̀ka ìrókò, tó bá dàgbà tó ń fẹ́ máa gbẹbọ, máa gbà nǹkan tí ò yẹ kó gbà. Tó bá jẹ́ èmi kan lèèyàn kan wá ló wá sọ gbogbo ọ̀rọ̀ yẹn fún bí kí n bẹ́ẹ̀ orí ẹni yẹn sọ̀gbọ́n.
Láì ṣe bébì.
Orí ẹ̀ ti dà. Olórí burúkú olóṣì. Jọ nǹkan tí mo sẹ́ẹ̀fẹ̀ yẹn tó fowó ẹ̀ lẹ́nu. Orí ìfàlẹ̀ ògbẹ́lù. Ṣé ìfà ò ti máa fà ẹ́ lápò yàrá yìí?
Ọ jẹ́ pé ìwà àtọ̀gá rẹ̀ ọ fẹ́ gba forí kó ń bẹ̀.
Ọ̀rọ̀ yìí ti ń jọra wọn, kí ló ṣẹlẹ̀?
No matter what, kò sí bó ṣe lè gbé fún ẹ tó, ó máa máa rùn sí ẹni tó bá yẹ kó o pọ̀. Gbogbo bí ọkọ ṣe ń gbé sá fún mi, irọ́ ló ń pa, òun díbọ́ ni, ó mọ̀ pé mo dà tìyàwó ẹ lọ. Johnson, ọkọ kẹ tó ń pariwo ẹ̀, ṣó sọ fún ẹ pé mi nìkan ló ń bá ṣe pọ̀ ni?
Kéèyàn kò ṣa ọjà bẹ̀bí wọn ò ní gbà.
Láàrin oṣù wa gò báyìí.
Principal input without connection is nothing but a useless input.